Lásìkò yìí, èmi Táíwò Ajíbádé Oyèkàn, mo fi ní agbẹ́ ìyọ̀ǹda àwọn leaders àti kábíyèsí Ọba Rilwan Akiolu àti àwọn tó wà lórí ìjókòó yìí, mo fi ń ṣe official declaration pé èmi Táíwò Oyèkàn, 2025, mo máa contest chairmanship Lagos Island. Wípé
Ijó ni àwọn èèyàn erékùṣù Èkó ìyẹn Lagos Island ń jó tí wọ́n ṣàdúrà gidigidi lọ́jọ́ tí Honourable Taiwo Ajíbádé ọmọ Oyèkán tún ṣe bẹbẹ lẹ́ẹ̀kan sí i lọ́tẹ̀ yìí. 20 mílíọ̀nù náírà ni ó pín fún àwọn èèyàn Èkó. Bẹ́ẹ̀ làwọn èèyàn wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin Lagos Island Local Government láti wá jàǹfààní ńlá yìí bí wọ́n ti ṣe mú owó lọ sílé láti lọ́ọ́ fi kún okòwò wọn. Bẹ́ẹ̀ làwọn míì gbé agolo ìdáná tòun ti afẹ́fẹ́ ìdáná nínú, táwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pàápàá tún yẹ ẹ̀bùn ńlá láti lọ sí Jerusalem lọ gbàdúrà gidigidi. Ṣìkì nínú àwọn èèyàn ń dùn ó. Gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú rán aṣojú wá. Bẹ́ẹ̀ ni olówó Èkó, Ọba Rilwan Aremu Akiolu pàpà ránṣẹ́ wá, táwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC náà sì péjú síbẹ̀ dáadáa tí ẹsẹ̀ wọn pèlé pẹ̀lú. Ṣáà níbi àkójọ ńlá yìí náà ni ọmọ Oyèkán Ìdílàbọ́lá tí lábà tó là mọ́lẹ̀. Ó lóun fẹ́ ṣe alága ìjọba ìbílẹ̀ erékùṣù Èkó ni o. Bó ti ṣe sọ́nà ni àwọn èèyàn ti tẹ́wọ́ gbà á náà bá sọ fún un pé òun gan ni ìwé ayé tó wí o. Ọba Aláwòrábí sì ní ẹgbàá ọ̀run tó ti bá a gbà á, kó lọ́ọ́ fọkàn balẹ̀, yóò ṣeé ṣe fún un. Báwo ni ètò pàtàkì ṣe lọ ní Lagos Island ní Wẹ́sídẹ̀ẹ́ tó kọjá yìí? Ẹ jẹ́ ká jọ nìṣó níbẹ̀.
Ẹ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa? Ẹ wò ìgboro, ìgboro ni ẹ wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ lọ́sùn ni abẹ́ òrí, ṣé ò rí ni, ṣé ẹ rí iṣẹ́ wa abẹ́. Ọwọ́ àwọn èèyàn tó ń gbìyànjú ní Lagos Island wípé Ọlọ́run wá tún fi mí ṣe pé àríkọ́ṣe Ọlọ́run fi mí ṣe fọ́wọn èèyàn. Lẹ́yìn tí ń bẹ̀rẹ̀ wọn program kan, wọ́n ní fáwọn èèyàn náà ti ń ṣe oríṣiríṣi. Bó bá ṣe fẹ́ náà nìyẹn, fáwọn èèyàn ṣe everybody, èèyàn kò lè dá ṣe kí wọ́n ṣe kí lè ṣe bó ṣe lè kárí nìyẹn. Ẹ wọ́n tó bá nígbò inú owó kọ̀ọ̀kọ́ sílé, ilẹ̀ ìwọlé ọmọ ẹ̀rọ máa mọ́la ọ̀kọ́ náà ṣe fún gbogbo wa. Ibi tẹ́ oore ní ibi ẹwà dé iná oore ní àwọn ọ̀pẹ báyìí ká tó sáré, ẹ̀yìn gan bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ìlera.
Orúkọ mi ni Àdàlá Lọ́lá. Dúpẹ́ lọ́wọ́ Honourable Taiwo fún nǹkan tó ṣe fún wa ní àyájọ́ yìí, tó fi ẹ̀rí sí ojú wa, tí kò jẹ́ ká mọ̀ àlá wípé àkàndá èèyàn ni wá. A dúpẹ́ lọ́wọ́ wọn. I really appreciate effort wọn nínú ayé wa, kò já sásán. Wọ́n máa ṣe iṣẹ́ wọn, máa ṣe débi èrè lágbára Ọlọ́run. Wọ́n máa fi lọ́wọ́ lọ́wọ́, wọn ò ní pasán o. Ìdààmú ara kò ní jẹ́ tiwọn. Wọn ò ní rógun wàhálà lórí wọn, ò ní rógun ìpọ́njú lórí wọn. Gbogbo nǹkan tó dáa nínú ayé wọn, Ọlọ́run á sọ ní a dúpẹ́ lọ́wọ́ wọn.
Lẹ́yìn ni Honourable Taiwo Ajíbádé Oyèkàn pé òun náà fẹ́ díje ipò alága káńsù ìjọba ìbílẹ̀ erékùṣù Èkó eléyìí sà kí ẹ sọ sà.
Nǹkan tí rí sọ sí ni pé ó ti wù wá nǹkan tó lè fi jẹ́. He's a very nice person, very honourable and very good. The advice is that other people should be able to emulate him. Yes, we want them to continue to pray for him.
Kó tó sọ lẹ́ni, àwọn elders wọ̀ sí wa gbogbo wa pátápátá wà lẹ́nu tó bá sọ pé àtó ọ̀nà bá lọ owó tí gbà tó wà káńsọ̀ ló ṣe dáadáa tó wà ní ṣíṣe àwọn tí ju báyìí lọ. Ìmílẹ̀ tó ti sọ ẹ̀ láti support ẹ̀, all elders wọ̀ sí wa. Irú èní omi létí ẹ̀ ó tẹ̀lé ohun tí ọ̀nà Senator Sọ́ni ṣe ń bọ̀ ọ̀rọ̀ mọ́tò. We are all happy. Wọ́n ra mọ́tò fọlọ́pàá fún lórí security. Ṣọ́ọ̀lù tó bá débẹ̀, Lagos Island á tún ju báyìí lọ. Gbogbo títí àdúgbò àlùmọ̀ la fẹ́ kó ṣe tó bá ti débẹ̀.
Ó dẹ̀ rántí ọmọléèwé láti fún wọn ní scholarship láti àṣìṣà. Èèyàn dáadáa ní gbogbo wa láti lójọ bàbá ẹ̀, jọ bàbá bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀, èèyàn dáadáa sàlẹ̀ kò ní. Ọ̀rẹ́ mi ni, very nice man tí kò gbẹ̀sán, tó fìyàn lówó ni bàbá ẹ̀ gangan. Ìwà bàbá bàbá ẹ̀ ló mú ọmọ tó wá láti ilé eré tọ́kọ́ ni.
Orúkọ yín sà?
Alhaji Wasiu Ẹlẹ́gbẹ́lẹ́yẹ.
Then àdúgbò yìí táyé jáde pé ẹ̀jẹ̀ chairman Lagos Local Government, ṣé kí ni tẹ́ni sọ nípa ẹ̀ àti lọ́mọ? Kí lorúkọ yín mà?
Ibi àkàdá. Wọ́n interview mi ni, wọ́n interview mi lórí ọmọ mi dẹ̀ ni, lórí ọmọ mi. Orúkọ mi. Orúkọ mi.
Ẹ rántí mọ́ mi.
Ìyá Sàkínà kọ, ìyá Sàkínà kọ o, ìyá Sàkínà kọ o, ìyá Sàkínà kọ o, ẹ má gbé táyé fún Kẹ́hìndé o. Ọmọ mi kú ní àtàdá ń tì. Mo jẹ́ ọmọ bíbí inú Èkó yìí, ọmọ ìsàlẹ̀ Èkó fọ̀ṣọ, ọba ní kòròkò tó ń tọ̀. Táyé, Ọlọ́run bá mi forí jì bàbá ẹ̀ ṣátàbàbù àròdà ni. Òun náà wá wùwọ́ ọmọ tí wọ́n bí tó lẹ́kọ̀ọ́. Tẹ́wọ̀n bá jáde léere, ó máa ń hàn lára rẹ̀ fọmọ tó bá kọ́ tó bá dẹ́gbà. Ṣùgbọ́n mo bá gbàdúrà tó dẹ̀ máa rọ̀ lọ́rùn, ó máa débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kò ní fi wo kú, kò ní fi wà rùn, nǹkan kò ní sọmọ mọ́.
Àmín o.
Iná tí wọ́n máa mọ̀ Ọlọ́run máa fọkàn rọ́pò.
Allahumma àmín.
Ọlọ́run àtúbọ̀ tọ́ wọn sókè gbogbo kò ní kò kọ́ bá lé Ọlọ́run àlejò.
Allahumma àmín.
Wọn ro kí wọ́n lè fi orí ajáde bí Ọlọ́run á fún àwọn ọmọ tiwa náà lálálùbá.
Allahumma àmín. Allahumma àmín.
Lágbó ọlọ́wọ́ wọn máa lọ sókè sí i. Wọ́n náà pẹ̀lú ògo Ọlọ́run wọ́n máa wọ
Ẹ wá tẹ̀sán.
Dúpẹ́ lọ́wọ́ Táyé Oyèkàn. Ọlọ́run á máa rò kí Ọlọ́run ní wálẹ̀ o. Ipò tó ń dùn Ọlọ́run àgbédébẹ̀ o. Á ṣàṣeyọrí ayọ̀ lágbára Ọlọ́run. A máa lékún sówó sọmọ sálàáfíà o. A lè ní pẹ̀lú aṣọ́dún ayọ̀ ọlọ́ aláwọ̀ àwọn aláwọ̀
Orúkọ mi ní Honourable Táíwò Ajíbádé Oyèkán, ó ti ní òun fẹ́ jáde fún ipò chairman ní Lagos Island. Kí lè rí sílẹ̀?
Inú mi dùn torí pé kí ni iṣẹ́ yẹn, àwọn tó jọ iṣẹ́ yẹn òun wá jẹ́, ó dẹ̀ máa jẹ́ ìdálẹ́. Ṣé ọmọ nìkan kọ́ ló lọ fún? Ó lọ fún gọ́vnà. Gbogbo tó dá tó dá tó dá.
Ó pọ̀ fún màmá lámọ̀là.
Tó yáwó dẹ̀ ní ó wá. Àwa wà pẹ̀lú ẹ̀ látọmọdé ní. Àwa ni màmá ẹ̀, àwa lẹ̀gbọ́n ẹ̀. Tó yé yín, bàbá tó wá náà lòún ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dẹ̀ máa ọmọ mi ń sọ̀rọ̀ lọ́wọ́. Gbogbo tiẹ̀ lòún lò kò ní jáwọ́. Ó dẹ̀ máa máa rí tó máa rí ṣe ni. Wá sí bí ọ̀sẹ̀ lè dé bí ọ̀fẹ́ táyé lọ́rùn. Ṣé wọ́n ti sọ yẹn? Àmọ́ kò sí bó ṣe lè ṣe, kò ní jábọ́. Ó máa ráyé tó máa rí gbà ní títí láéláé.
Ẹ kò ṣẹ̀ṣẹ̀ máa fún wa. Ilé yóò ṣàkóso. Èyí jẹ́jẹ́ agbára Ọlọ́run. Torí tó bá kọjá gan, bàbá tà láyé àwa màmá ẹbí ń pa wá kó máa ṣe ebi wà ní kò mú. Èyí tó wá ṣe kò ní jáde òní tó máa jẹ́ ìkan tó máa jáde dájú àti àwa pàdé aláàánú. Gbogbo bó bá ṣe ń lọ lè ní òkúta kò ní jábọ́ lágbára Ọlọ́run. Tó bá ń lọlé táyà mọ́tò kò ní jẹ́ wọn ọ̀dẹ̀ yìí tó lè ṣẹ́jú kan tó bá máa jẹ́ ibi tó fẹ́ dé yìí tó bá ti débẹ̀ ìṣẹ́jú kan wọ̀n ní àwọn ló ní máa bọ̀ ìṣẹ́jú kan wọ̀n ní òun ló máa wá jẹ àwa débẹ̀ láyà ọlá àwọn ọ̀rẹ́ ọlá bàbá ẹ̀ àtọ́lá wa tó ń ṣàánú ọmọ adébẹ̀ láyà tàlàáfíà.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọdún ayọ̀ ló máa ṣe inú ẹ̀ máa ṣe. Ọlọ́run á da aládùn. Ọlọ́run á jogún ẹ̀. Wọ́n ti ń dùn wá ní orí ẹ̀ kò ní bá.
Àmín.
Orí àkókò òní ṣẹ́kù Ọlọ́run àforíjì òkú ẹ̀. Gbogbo àwọn ọmọ àyàn àyàn á ṣe bùjá òun náà jẹ́ ìlú àjọ gbogbo ohun tó bá rò ló fi ṣe pẹ̀lẹ́ ìjọba.
He's a man that make a promise, that made a promise and fulfill his promise. And he's a man of a principle. So I'm so happy to be in your presence today, to be in your midst today. So may God continue to bless you.
Ní Tí náà fẹ́ jáde tán láti díje dupò alága ìjọba ìbílẹ̀ erékùṣù Èkó.
Mo sọ because mo rí pé nínú pé èèyàn gbìyànjú ní Lagos Island, Ọlọ́run fún mi kádàrá pé èmi náà jẹ́ ẹni tó ń sapá níwọ̀nba tí mo lè ṣe. Mo dẹ̀ believe pé tí bá lè máa ṣe láti ọwọ́ ara mi, tí Ọlọ́run ìjọba bá gbà mí láyè.